Baba,
Ó ẹ̀lẹ́ o.
Mama, Bituji,
Ó yóò ṣe ṣe o.
you are the chiefs of the Alafin, some of the chiefs. I would like you please to introduce yourself, and I thank you very much for allowing me to make you some questions.
Wọ́n ní àwọn dúpẹ́ gẹ́gẹ́ bí olóyè Aláàfin, àwọn sì dúpẹ́ pé ẹ fẹ́ gba àwọn láyè láti béèrè àwọn ọ̀rọ̀ kan ní ẹnu yín, ẹ sì máa dá wọn lóhùn.
Eu agradeço já pelo facto de eu poder estar a entrevistá-los. São chefes do Alafim e eu tenho algumas perguntas e agradecia que cada um dissesse o seu nome e o seu título. So, Baba, we can start with you to introduce yourself, please.
Wọ́n ní àwọn fẹ́ káwọn bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín, kẹ́ ẹ sọ ìbẹ́ ṣe jẹ́, orúkọ yín àti oyè yín.
Orúkọ èmi ni Mọ́rákinyọ̀ Fátókun Jayéọlá, tí mo jẹ́ ààrẹ ìṣẹ̀ṣe Aláàfin Ọ̀yọ́.
Mama?
Ẹgbẹ́ fún mi kẹ́, ẹgbẹ́ fún mi kẹ́, yèyé ẹlẹ́gbẹ́.
A title from Alafin.
Pé ẹ joyè ní
Mo joyè láàfin, yèyé Aláàfin.
Yèyé ẹlẹ́gbẹ́.
Yèyé ẹlẹ́gbẹ́, mo sì joyè láàfin.
Ẹ ṣé, màmá.
Kábíyèsí àgbàlagbà òrìṣà, èmi ni yóò ṣe ṣe Òbítúnjí tí mo joyè láti ọ̀dọ̀ Aláàfin ikú bàbá yèyé ní Jagun Ṣànpọ̀nná Ọ̀yọ́ Empire.
Kí ló kọ?
Okay, Jagun Ṣàpọ̀nná. So, the question I would like to make is to talk about Yami Oshorunga.
Wọ́n ní ìbéèrè táwọn fẹ́ béèrè nísìnyí ni wípé àwọn fẹ́ béèrè lọ́wọ́ yín láti sọ nǹkan tẹ́ ẹ mọ̀ nípa Ìyàmí Òṣòròǹgà.
I would like to know in Yoruba land, not only Oyo, but in Yoruba land, because in the olden days, all the Yoruba land was together. The society of Yami Oshorunga, do you have any specific festival for Yami Oshorunga in Yoruba land?
Wọ́n ní ní ìpínlẹ̀ tá a wà, ilẹ̀ Yorùbá, kì í ṣe ọ̀wọ́ Ọ̀yọ́ yìí nìkan, ǹjẹ́ ẹgbẹ́ kan bẹ tí wọ́n ń pè ní Ìyàmí Òṣòròǹgà tí wọ́n sì ń ṣe ọdún rẹ̀ lọ́dọọdún? Ǹjẹ́ àsìkò kan wà tí wọ́n ń ṣe ọdún pé ọdún Ìyàmí Òṣòròǹgà ló ń ṣe? Wọ́n ní ìjọ wà.
Kò sí nǹkan tí a gbọ́ rí pé àkójọ kan wà fún ẹgbẹ́ ìyàmí. A máa ń gbé nǹkan fún wa lóde, àmọ́ wọ́n àríyàn rí. Kò sẹ́nìkan tí ń ṣe ẹ̀sìn ìyàmí pé à ẹ̀sìn yìí o, ẹ̀sìn ìyàmí là ń ṣe o. Wọ́n wà gẹ́gẹ́ bí Olódùmarè, àárí wọn rí, àmọ́ ibi tí wọ́n ń gbé. Ìyá àwọn irúnmọlẹ̀ wa ìyẹn kàn máa ń tọ́ka fún wa pé ká gbé nǹkan sóde fún wọn. A máa gbé nǹkan sóde fún wọn bí omi tútù, bí epo tútù, bí oúnjẹ, á gbé sóríta fún ìyàmí. Ẹnìkan ò mọ̀ wọ́n rí, wọn ò ní bùgbé. Kò sẹ́nìkan tí ń ṣẹ̀sìn ìyàmí.
There is nobody doing this Ìyàmí society at all.
There's no festival.
No festival.
Kò sí.
There is no In Yoruba land.
In Yoruba land.
No festival.
So, but what Baba was saying about what he was saying.
What Baba is saying that whether you are Onifa or Onirunmole, they usually say that they should give whether water, oil, or food for this Yami at one junction.
But there is no festival.
No festival.
Pronto, eu perguntei se na terra Yorubá, não só em Oió, toda na terra Yorubá, se existe algum sítio aonde faça um festival para Yami. E o Baba Fatokun said there's nowhere in Yoruba land, na terra Yorubá, onde façam um festival de Yami. Que todos os sacerdotes e todos os orixás, que quando se faz, pronto, um ritual, eles fazem sempre as ofertas, ou de obi, ou de água, ou de óleo de palma, mas não existe em nenhum sítio aonde exista um festival. So, then another question, and I want to ask Mama as a woman. Yami is a woman.
So the society is a woman. Has she ever, as a woman, seen a woman that there has man as well, but that says, "Me, I'm a member of Yami," to join the membership?
Ìyá wa, wọ́n ní ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan pé obìnrin ni yín, ǹjẹ́ ẹ sì ń ṣe àjọṣe kan àbí pé ẹ rí ẹnìkan tó lè wí pé èmi ni olórí, èmi ni ìyá mi, àbí èmi lolórí àwọn ìyá mi, nígbà tó jẹ́ pé nílẹ̀ Yorùbá, ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin, ǹjẹ́ irú ẹgbẹ́ yẹn wà?
Àwa ò rí, àárí pẹ́ẹ̀pẹ́. Wọ́n kà máa rí bẹ́ẹ̀ ni àwọn ọmọ wọn ò sẹ́gbẹ́ rẹ̀. Wọn ò sí ẹgbẹ́ rẹ̀, kò sẹ́gbẹ́ rẹ̀. Àwọn ọ̀dá yà mí mọ̀, àwọn ọ̀dà màá ti sẹ́gbẹ́ rẹ̀.
No woman will come out to say, "I belong to the society."
Àwọn ò rí hàn.
Wọ́n ní kò sí obìnrin kan tó lè fọwọ́ gbáyà wípé èmi ni o ìyá mi.
Àwa kọ́.
No woman will say.
Kò sí obìnrin kan tó lè sọ rẹ̀.
Pronto, eu perguntei se, como, pronto, como mulher, se ela, pronto, que é uma pessoa já de idade, se ela alguma vez na vida dela viu uma mulher dizer que é sacerdota de Yami ou que tenha exposto. Ela diz que não conhece e que elas não se expõem. So, it means that the people that belong to Yami is very secret. They not tell anybody.
Wọ́n ní tí àwọn ń béèrè ní ìsìn ni pé ó fi hàn wípé n tá à ń pè ní yàmí ó jẹ́ nǹkan òkùnkùn tẹ́nìkan kan rí wọn.
Bẹ́ẹ̀ni.
Àárí hàn.
Nobody knows. So, there is. Eu perguntei se o culto a Yami, pessoa que realmente pertence ao culto, se a pessoa se expõe, se as pessoas sabem quem é. Eles dizem que não, que ninguém sabe quem elas são, elas não se expõem. So, there is not, for example, for Shango, you have one Igba for Shango. For the Orisha, you have a place where you worship the Orisha. For Yami, there is not, you can say, "Ah, this is my Igba Yami."
Wọ́n ní nǹkan tí àwọn ń sọ ni pé ní ìsìn bíi Ṣàngó ní ìsìn, wọ́n ní tí wọ́n ń gbé kalẹ̀ tí a pé Ṣàngó ní tí wọ́n ń bọ.
Wọ́n gbé
Ọ ẹgbẹ́.
Ẹni ìbáàjẹ́ lẹ́gbẹ́ Ìbáàjẹ́ Ṣọ̀pánná, ìbáàjẹ́ eégún, ṣùgbọ́n tí ìyá mi yìí ń jẹ́ ó wáyé rí.
Ọ Ṣọ̀pánná. Ifá. E não existe.
Kò wáyé rí, kò sí.
Ṣẹlẹ̀.
Àdágbọ́ gbowó ni.
Nílẹ̀ Yorùbá tó lè sọ pé
Wọ́n lè gbowó ni.
Wọ́n lè gbowó jáde.
Pronto, eu perguntei se havia algum assentamento, como por exemplo há para Xangô ou para Ifá, que a pessoa diz: "Ah, este é o meu assentamento de Yami, aonde eu faço os meus rituais." Pronto, eu perguntei se as pessoas quisessem, pronto, oferecer algo a Yami, se não existe um sítio específico, mas sim existem diferentes sítios, como nas encruzilhadas ou no próprio Exu, elas também recebem. So, it means that the society for Yami is very secret.
Pé nǹkan àwọn sọ ni pé n tá à ń pè ní ìyá mi yìí ó jẹ́ nǹkan òkùnkùn tí èèyàn rí.
Ẹnìkan rí.
Tóyàn gbọ́dọ̀ rí wọn.
It's very secret.
Ẹnìkan ò rí ẹ rí.
So nobody carry Yami in the head.
Àṣírí ni.
No, nobody in Yorùbá Nigeria.
Or is anybody can come out and say, "Me is Yami"?
Wọ́n ní àbá rẹ nìkan tó lè jáde tí wọ́n fọwọ́ sọ̀yà pé ìyá mi lòun.
Rárá o.
Pronto, eu perguntei se existe alguma iniciação para Yami, eles dizem que não.
Kò sí.
E se alguém na terra Yorubá pode dizer abertamente: "Ah, eu pertenço ao culto de Yami", eles disseram que ninguém faz isso, que é algo extremamente secreto. And the last question, is there any Orisha or any priest that has the power to finish them?
Pé n táwọn fẹ́ béèrè ìbéèrè kan ni pé ní ìsìn, ǹjẹ́ ẹgbẹ́ kan bẹ àbí òòṣà kan tó lè pa wọ́n?
Kò sí o.
Kò sí.
Eu perguntei se
Kò sí o. Wọ́n dá wà ní.
existe algum sacerdote ou algum orixá que tenha poder para acabar com elas. Eles disseram que não, que não existe. Even Chopana cannot finish them.
No.
No.
Àbí Ṣàpọ̀nná lè pa wọ́n?
No. No, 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 no. Lẹ́yìn ká gbẹ́bọ fún wọn, àti dá wọn mọ̀.
Pronto, eu perguntei, até mesmo Chopana não tem poder para acabar com elas. Ele diz que não. What about Ifá, Baba? Does he has power to stop them?
No, No finish them o.
To finish them? Eu perguntei, pronto, se o povo de Ifá também tinha um poder para acabar com elas. Ele disse que não. Ẹgbẹ́ ńkọ́, mamá? No power.
No power for them. Ẹgbẹ́ ò lágbára láti stop wọn.
Wọ́n dá wà ní.
They are very strong.
Strong for fún gbogbo nǹkan.
Pronto, eles estão a dizer que é um culto muito forte, muito secreto, que ninguém conhece, ninguém sabe o segredo e que não existe um sítio específico, não existe iniciação, não existe festivais, é tudo muito, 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 muito secreto. E quem disser o contrário está a mentir. Thank you.